Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Sir, what is your relationship with Oni Adeyeye Ogunwusi, Awujale of Ijebuland, Alake of Egba, and Oba of Benin? Because tá bá wò, they are all powerful nílẹ̀ Yorùbá. Kí ni àjọṣepọ̀ yín?
Kò sí ọba tí mi ò ní àbáṣepapọ̀. Kábíyèsí Ọ̀ọ̀ni òrìṣà, Ọọ̀ni of Ifẹ̀. Ẹ mọ̀ pé kò sẹ́ni tó jẹ́ Ọọ̀ni of Ifẹ̀, mi ò gbọdọ̀ má bàa ní àṣepapọ̀. Ìkíní, Oòduà la fi lórúkọ. Orúkọ Oòduà ló gbé wa jáde. Kò dẹ̀ sí bó ṣe lè jẹ́ ọdọọdún a gbọ́dọ̀ lọ ṣọdún Oòduà nílé Ifẹ̀. Tí wọ́n bá fẹ́ lọ ṣọdún Oòduà nílé Ifẹ̀ tó ò ní ọba tó ò ní good relationship pẹ̀lú, tí wàá lọ ṣọdún ìlú ẹ̀ ni. So ó di dandan, kò sí Ọọ̀ni tó bá jẹ, a gbọ́dọ̀ ní ìrẹ́pọ̀ pẹ̀lú ẹ̀. Àti wípé orísun ilẹ̀ Yorùbá nìyẹn. A gbọ́dọ̀ tàpá sí orísun. Wọ́n nígbà tí orísun bá bàjẹ́, kí lolódodo ó sọ? A gbọ́dọ̀ jẹ́ kí orísun bàjẹ́, a dẹ̀ gbọ́dọ̀ tàpá sí ẹni tó jókòó sórí ìtẹ́ orísun. Ó dẹ̀ jẹ́ orísun Odùduwà nìyẹn. Àwọn ọba Kábíyèsí Àwùjalẹ̀, ọba dáadáa ni. Ọba bàbá ti dàgbà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni màá ń dé ọ̀dọ̀ wọn. Ó ti pẹ́ ní mo dé ọ̀dọ̀ wọn gbẹ̀yìn. Ìgbà tí mo fẹ́ jẹ ààrẹ, mo pe àwọn tó wà níbẹ̀ pé mo fẹ́ rí wọn, ṣùgbọ́n bàbá ò yọjú sálejò ńgbà yẹn. Fún ìdí kan fún ìdí kejì. Kábíyèsí Aláké, mọ̀ pé ọba wa tí ni. A rí pé Lísàbí àti Olúmọ ọdọọdún ọ̀dọ̀ wọn láti máa ń ṣe. Ó dẹ̀ jẹ́ ọba tí mo respect gidi gan. Ó jẹ́ ọba dáadáa. Gbogbo ọba yòókù, kò sọ́ba tó wà nílẹ̀ Yorùbá tí mi ò ní good relationship pẹ̀lú. Ìwọ tó bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, o gbọ́dọ̀ ní àbáṣepọ̀ tó dáa pẹ̀lú àwọn ọba aládé. Torí ọba ní ṣígun, ààrẹ ní ìjà. Ọba ní ṣígun, ààrẹ ní ìjà. Bí ọba ò bá tiẹ̀ jẹ́ jagunjagun, tí a ò bá tètè lọ́wọ́ sógun táàrẹ bá jà, ó lè yíwọ́ o. Nǹkan kan wà nínú ogun, kì í ṣe ogun ìbọn àtàdá lèèyàn fi ń jagun o. Àwọn alálẹ̀ ìlú, àwọn nǹkan tó di ìlú mú, tí wọ́n bá bá sọ̀rọ̀, àwọn yẹn gan á ti lọ bẹ́ẹ̀ ṣẹ́gun ogun yẹn kó tó gbé ìbọn àtàdá débẹ̀. À ń bọ̀sibọ̀sí. Ogun ẹni la wá jà ń sìn, kì í ṣe ogun ìbọn. Ààrẹ tèmi tí mo jà kò dàbí àwọn ààrẹ Látòòṣà àtàwọn ààrẹ yòókù. Ààrẹ tó jẹ́ pé ọpọlọ la fẹ́ fi jagun, tá ń pè ní intellectual war. So intellectual war yẹn gan lẹ ti wá ní ìdààmú ọba yẹn jù. Torí púpọ̀ náà àwọn ọmọ tó fẹ́ bẹ́ẹ̀ ja intellectual war yẹn, subject wọn ni. Ọmọ ìlú kan ló máa jẹ́. Ọwọ́ ọba dẹ̀ máa ń kanra. So o ò gbọdọ̀ ní gbólóhùn asọ̀ pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá. Kì í ṣe gbogbo àwọn tó dárúkọ nìkan. Olúbàdàn ńkọ́? Àkárìgbò ńkọ́? Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ńkọ́? Déjì ńkọ́? Òṣùmàwé ńkọ́? Ọlọ́wọ̀ ńkọ́? Ewé of Adó ńkọ́? Ajérò ńkọ́? Àwọn ọba pọ̀ títí wọ Kwara. Àjàṣẹ́pù ńkọ́? Ọlọ́fà ńkọ́? Asẹ́yìn ńkọ́?
Gbogbo wọn yìí lẹ ní relationship pẹ̀lú.
Gbogbo wọn ni òun ni o. Bá kọ́ wọ ìlú kan, ọba ìlú yẹn máa kọ́ lọ kí. Ọba ìlú yẹn máa kọ́ lọ kí. Mo lọ sí ìlú tí mò ń gbé tẹ́lẹ̀. Ìlú tí mò ń gbé tẹ́lẹ̀ ní Ṣóbà ní ẹ̀gbẹ́ Festac. Ẹnìkan ṣaláìsí nínú àwọn landlord association yìí, ó dẹ̀ súnmọ́ mi. Mo lọ kí wọn lánàá. Mo lọ kí àwọn family ẹ̀ lánàá.
Wọ́n á kí family ẹ̀ máa ní, ṣé baálẹ̀ wà nílé? Àwọn executive wọ́n ní, "You are a traditionalist." Mo ní, ṣé baálẹ̀ wà nílé, ká lọ kí mọ́lé? Wọ́n wá rẹ́rìn wáyà mi pé ah ah. Mo ní bó jẹ́ baálẹ̀ jù bẹ́ẹ̀ lọ, olórí ìlú wa ṣe ni. Nígbà tí wọ́n ní kàn pè é lórí àwọn yẹn pé ká ní wọ́n wà ní àti jálù ni. Àti jókòó sí palace, a jókòó, a sọ̀rọ̀ bí almost 45 minutes, one hour, àyà picture mo ti kúrò. Ó ṣe pàtàkì tó bá wọ ìlú kan, tó bá lọ kí ọba ìlú, ó sì máa ń ṣínà fún yàn nínú ìlú yẹn. Torí gbogbo àwọn irúnmọlẹ̀ ìlú yẹn àtàwọn ẹlẹ́yẹ ìlú yẹn, wọ́n rí pé o ti wá forí balẹ̀ fún orísun. Bọ́ba yẹn kan tẹ̀ kéré. So wọ́n á ṣínà. Nǹkan míì tó mọ̀ kó máa rí tó bá lọ ọjọ́ méjì mẹ́ta nílùú yẹn àti wàá rí tó dẹ̀ máa yẹ tó máa ṣe láǹfààní. Nǹkan míì, ọgbọ́n míì tó máa tó rò pé wàá kọ́, wàá rí kọ́.
Sir, in a sentence, what motivated you to be an activist in 1993?
Well, I can say it's
Sir, and sir, you are going to, in a sentence, and why did you fight for the leadership of OPC?
Well, I can say it's destiny. And the second motivation was about injustice on the annulment of June 12, 1993. Because the election was annulled in June 23. And we thought it's an injustice of the highest order that we must fought against.
Okay, sir.
And I joined different organizations. I started with the Campaign for Democracy. From Campaign for Democracy in 1993, we metamorphosed to Oodua Youth Movement. From Oodua Youth Movement onto Oodua People's Congress in 1994. And I did not fight for leadership of OPC. I did not fight for it. Although there was a crisis in 1998. And I can tell you authoritatively, it's some position that infiltrate us. There was a crisis in 1998. And after the crisis, there was a two faction. And the elder of the organization and the leader of the organization nominate me at the age of 29 and install me as their leader, president, national president. That was March 1st, 1999. Although after that, there was a serious crisis. But we be able to weather the storm by the grace of God, by the support of Almighty God. We weathered that storm and we restore orderly in 2004. It was a serious issue. You know, when organization want to grow and become popular, getting recognition, there's no group in the world that is popular without controversy and crisis. I think what happened between the 1999 to 2004 as a result of a way to popularize OPC. And Yoruba leader always involved in crisis or struggle. Crisis, struggle, controversy. Yoruba leaders, either a leader of group, either a leader of a association, it involved through crisis and controversy or a struggle against injustice. So people thought I would not have the power and capacity to sustain the position. But God gave me the capacity and the support to weather the storm. And there was a reconciliation between the two leaders in 2005, around April or May 2005, by the governor of Ogun State by then, Otunba Gbenga Daniel.
That means Gbenga Daniel. Are you talking about late Fasheun?
Yes, late Fasheun, late Dr. Fasheun, Freddie Fasheun. He resolved the crisis and he shared that position. He said that I should become national coordinator of OPC and Dr. Freddie Fasheun should be founding father and spiritual leader. That was how we resolved it in 2005.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.